Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ijlis anta, ijlis. Arúgbó fún Allah subhanahu wa ta'ala tó tún ṣẹ́wà kù lórí dáadáa. A tọrọ àlékún kí láti gẹ̀fánà wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Láì ní gbára wa lásìkò, ẹnìkan send fídíò kan sí mi. Wọ́n send kan náà sí mi lánàá. Wọ́n mo ti sọ, màá mọ̀ tẹnu mọ́ wọn pẹ́ kí n fẹ́ gbọ́, mi ò ní time. Apart àìní time, gbogbo nǹkan náà kọ́ léèyàn mọ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn ọ̀rọ̀ míì wà, àwọn tó sọ́kàn fẹ́ popular, òun náà fẹ́ sọ̀rọ̀ kí wọ́n mọ òun. Ṣùgbọ́n mọ̀ràn tí màá fún ẹ̀yin ọmọ kéékèèké yìí ni wípé, torí ìgbà táwa ń kí ó lọ́wọ́ à kí ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Ìgbà táwa wà bí level tẹ́yìn wà yẹn, kí ó gidi làwa kọ́ ń gbà kì í sí orí tẹ́yìn kọ́ yìí o. O get it ṣe, à kí ń ṣe bá. More than 10 years ago, à kí ń ṣe bá. Tó bá ṣe ẹ̀wò pé mo fẹ́ káwọn èèyàn gbọ́ ohun tó fẹ́ sọ, sọ nǹkan tó ṣe pé tó bá ṣe ẹ̀rí lọ́jọ́ ọ̀la, inú rẹ̀ ó dùn pé wọ́n ló sọ pé, "Ah, èmi mo sọ nǹkan tó dáa báyìí." Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ lórí social media yẹn, ó ń wà recorded, kò lè delete. Bó bá delete ẹ̀, àwọn ẹlòmíì ti ní lọ́wọ́, kò ní dá kán padà mọ́ fi hàn lọ́jọ́ ọ̀la pé ìwọ ọmọ yìí ló sọ báyìí. Inú rẹ̀ lè mọ́ dùn sí pé, "Ah, èmi mo fòdo hàn báyìí." Torí pé ọ̀tọ̀ ní pé o sọ̀rọ̀ ó ṣe mistake, ọ̀tọ̀ ní pé o fẹ́ correct nǹkan pé kò dáa. Ẹni tó fẹ́ correct nǹkan pé kò dáa, á jẹ́ pé ó ti ṣèwádìí pé n tóun fẹ́ sọ yìí o, òun ló dáa. So ẹ gbìyànjú ẹ̀yin ọmọ yìí, ìmọ̀ràn ní, ìmọ̀ràn ẹ̀gbọ́n sábúrò. Torí n lè sọ pé bàbá sọmọ, ìyẹn ò sì gbéraga. Ṣùgbọ́n ìmọ̀ràn ẹ̀gbọ́n sábúrò, wallahi ìmọ̀ràn ẹ̀gbọ́n sábúrò, ó ní mo fún yín o. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ jólùkọ́ àwọn ọmọ yìí, hey, wọ́n ń dojú tì yẹn sì ń wòran, inú yín sì ń dùn. Inú yín, ìmọ̀ràn yìí ló pàtàkì, ìmọ̀ràn yìí àti nǹkan kan ló pàtàkì ní mo fẹ́ ṣe fídíò yìí. Gaskiya, wọ́n ń dojú tì yín, ẹ sì ń rí wọn. Àjàjà ọmọ kan tán ló sọ èyí tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ lé lórí yìí. Ẹ̀yin náà, ẹ̀yin àfáà rẹ̀, ṣé mọ̀ pé ẹ mọ́ra yín? Inú yín sì ń dùn páwọn ọmọ yín fi yín ṣẹ̀sìn. Torí wípé n tẹ́ ẹ kọ́ wọn ni wọ́n ń sọ jáde. Ẹ sì ń rí ọmọ tó yẹ kẹ́ ẹ pè pé àmọ́ dojú tí lè kí ó wà. Àhá. Wọ́n send kan sí mi lánàá, pọ́mọ yẹn sọ, mo ní ìyìn lè sọ̀rọ̀ lórí àwọn nǹkan yìí. Àwọn tó send sí mi bẹ̀ mí, mo ní rárá. Eléyìí ọmọ yìí kàn ń wá bí ó kàn sí n téèyàn ń sọ ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ ni tó dẹ̀ ń sọ wípé wọ́n sọ, ó sì ń gbé ìdájọ́ lórí n tí wọn ò sọ láti fi sọ pé wọ́n ṣàṣìṣe. Ẹ̀yin ọmọ yìí ẹ sáfẹ́, ṣé fẹ́ hàn ni àbí kí ni? Ẹ hàn lọ́nà tó ṣe wípé inú rí ó dùn tó bá ń rí o. Kò sáburú nú kéèyàn hàn. Ṣùgbọ́n mọ́ wa, Ọlọ́run ni mọ́ fẹ́ dà. Mọ́ wa, èèyàn kì í wá pé àkáyé mọ̀ mí, káyé mọ̀ mí. Tán bá mọ̀ tán náà wàhálà ni. Ìyẹn báwọn. Àwọn tó wá send sòní sí mi, wọ́n wá, wọ́n bẹ̀ mí gan. Wọ́n ní, "Ah, yóò wù àwọn tí n bá lè sọ̀rọ̀ lórí ẹ̀. Pé àwọn èèyàn sì lè tún ṣàǹfààní nǹkan kan." So wọ́n ní, "Ah, no problem. Màá sọ̀rọ̀ lórí ẹ̀." Ṣùgbọ́n náà tí ń gbà sọ̀rọ̀ lórí ẹ̀ ni pé láàárín, torí mi ní time mo ṣe ń sọ, láàárín Mọ́ngìrìbì sí Ìṣá, àwọn ọmọ ilé kéwú mi, a máa ń kọ́ ẹ̀kọ́ kan tó ní í ṣe pẹ̀lú bí àwọn ẹ̀kọ́ orin tó lẹ́kọ̀ọ́ nú nǹkan kan. A máa ń kọ́, ó rí pé èmi máa ń sọ̀rọ̀ tí ó fi yé gbogbo èèyàn. So àwọn orin tó lẹ́kọ̀ọ́ nú, so mo ní time yẹn mo lè lò, ń lè mú nǹkan kan wá láti fi ṣàlàyé ẹ̀ tí ó tún jàǹfààní fún kíni o, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà. So ìyẹn, àwọn pé ẹja sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ló sọ pé ọmọ yẹn sọ? Ó ló ní Khidiru, pé má sọ pé mo ní Khidiru, ó ní ẹ, tí mo sọ yẹn ò correct. Kí ni alákọ̀ọ́kọ́? Ọmọ yẹn, ọmọ kékeré ni ṣùgbọ́n ó gọ̀, ó gọ̀. Nítorí sọ ní sókọ̀ mi ni, ṣègbó kọ́ ló kọ́ ni kì í sáà sókọ̀ mi. And sorry, ní May 2021, yes, May 2021, ní ọjọ́ kejì, yes, ọ̀gá yín pátápátá wọn, Professor Khidiru tó ń sọ yìí, wọ́n lọ kí wọn ní ọdún tí mò ń sọ yẹn, ní tẹ̀síìrì wọn. Ìgbà tán fẹ́ address wọn, Khidiru làwọn náà pé wọn. Tí wọ́n fẹ́ sọ pé mi olódo àbí ìmọ̀ tí mò ń sọ, mo fi pé ọ̀gá yín náà sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó fẹ́ mọ̀ sọ̀rọ̀ ń pa prof yẹn ní time tá a wà yìí, ẹni tó bá fẹ́ dákọ wọn, yìí tí ò sá tí ń dákọ wọn, Khidiru náà gbogbo wọn ṣe kí ni o, ohun gbogbo wọn ń pè wọn. So kápò fẹ́ fòdò tì sọ́dọ̀ mi, gbogbo àwọn ọ̀gá yín látòkè pátápátá. Ogún mo tún fi date sí pé ní 2021 May 2. Bọ́mọ yẹn gan kọ́ ni mò ń torí ẹ̀ sí fídíò yìí. Torí à, mo fẹ́ fi kọ́ àwọn ọmọ tèmi lẹ́kọ̀ọ́, àtàwọn míì náà tán jọ máa kẹ́kọ̀ọ́ kan lè bá ṣàǹfààní bẹ́ẹ̀ yìí lè mọ́ fọ́mọ yìí ní kíni o.
Lọ́mọ yẹn ní ìlé mọ́ fọmọ nílé sí ó kéré, màá kọ́ lẹ́kọ̀ọ́ ni irú èyí tí mò ń ṣe yìí, ẹ̀kọ́ mo lè kọ́. So tí mo sì bẹ́ lọ́run, torí bí èèyàn bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà, wọn èé moore ìṣòro bẹ nìyẹn. Torí ènìyàn fẹ́ mọ́ fi dákẹ́ ńgbà mí pé tá bá kó kọ́ wọn tán nìṣẹ́ ní moore náà ni, ṣùgbọ́n á kọ́ yín lọ́fẹ̀ẹ́. Ọlọ́run kó jọ ẹ̀san olùkọ́ ọlọ́dàlùkì àmọ́ Ọlọ́run kó jọ kó san wá lẹ́san rẹ̀. Ó ní tá bá sọ wípé Khidru, ó ní kò correct, pé Khadiru, Khadiru pé òun ló correct. Wọ́n pè bí ṣe ń pè ó sì ẹsẹ̀ pé khọ́nà wọn bí dáa kò lè rí yìí pé ó ní Khadiru, Khadiru náà àbí wọ́n ló ṣe pé wọ́n lọ́wọ́ sọ pé ó correct. Ẹ tán send ẹ̀ sí mi náà, àwọn tán send ẹ̀ sí mi, mo ní ẹ̀ nǹkan kékeré leléyìí, bóyá àwọn ọ̀gá wọn lè kí ó náà kàn sọ lòun bá sọ di, ló bá sọ di nǹkan, kò mọ̀ púpọ̀ jù bá ń lọ, kò mọ̀ rárá rárá ni o, púpọ̀ jù bá ń lọ. Ní ìwà nífẹ̀ẹ́ wá táìmù àti fèsì pọ̀, orin kan lásán màá mú wá, orin yóò wà mọ jàǹfààní fọ́mọ yẹn náà àti fáwọn olùkọ́ rẹ̀, tọ́ra àwọn olùkọ́ rẹ̀ gangan mò ń bá sọ̀rọ̀. Wàláhì ẹ̀ sí dáadáa fáwọn ọmọ yẹn o. Tẹ bá mọ̀ pé ẹ̀ ní kí ó tẹ́lẹ̀ kọ́ wọn, ẹ mú wọn lọ sí Mádùlá Arọ́bí nìbàdàn. Dáhùn pé ẹ̀ ní kí ó tẹ́lẹ̀ kọ́ wọn, ẹ mú wọn lọ sí Islahuddin ní Ìwó. Yes, tàbí kẹ́ mú wọn lọ sọ́dọ̀ àwọn tó bá lè kọ́ àwọn yẹn lẹ́kọ̀ọ́. Ayé àwọn ọmọ yẹn ń ta lọ nìyẹn o, ayé wọn ń ta lọ. Nígbà táwa wà bí wọn báyìí, mo serious, a kì í ṣe gba àwọn nǹkan yìí rárá. Ẹ̀kọ́ wa la gbájúmọ́, àdìpá mójútẹ́kọ̀ọ́ yẹn, a kì í ṣe gangan náà ń pè yẹn gangan. Ìkan náà àwọn àáfàá kọrinkọrin, ó kọrin kan, ó ní wá tí n bá ti ń kà ẹ mọ̀, ẹ mọ̀ gbé àǹfààní ní ó jẹ́ fẹ́yìn tóun ọba sì ṣe báwọn ẹ̀yin lè mọ̀, torí kò sínú tọ́píìkì, ó kọyìn sínú tọ́píìkì. Wa intasal, wa intasal ya sọ́ọ̀hì an dabtil khadir.
وإن تسل يا صاحي عن ضبط الخضر.
Wa intasal ya sọ́ọ̀hì an dabtil khadir.
وإن تسل يا صاحي عن ضبط الخضر.
تعني به صاحب موسى المشتهر.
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 Afá yìí sọ wípé wà ń tàsálíà sọ́ọ̀hì, ìrẹ́ ọmọ ìyá mi, èèyàn mi, ọ̀rẹ́ mi, tí wọ́n bá ṣe ẹ̀bí ọ wípé kí ló yẹ tán bá kọ́lẹ̀ báyìí, tán bá sọ wípé kọ́ báyìí, ó ti rí àwa rí dọ́ọ̀d lẹ́yìn, àwa rí kíni o, àwa rí kọ́ dọ́ọ̀d àti kíni o, rọ̀, àrí báyìí. Àwa ní kí lẹ̀wọ̀ tó yẹ kó ṣe kíni o, kí ni ẹ̀wọ̀ tó yẹ kó ṣe kíni o, ẹ̀wọ̀ tó yẹ kó gbà, bó ló ṣe mẹ̀wọ̀ tó yẹ kó gbà. Ìgbà tán dẹ̀ ń sọ tán kọ́lẹ̀ báyìí, ẹni tán ń sọ̀rọ̀ rẹ̀ ní ta ni o, sọ́híbù ta ni o, Musa, ìyẹn Khidru tagbo wa mọ́ sọ ìtàn rẹ̀ nínú sọ́rọ̀tù kíni o, sọ́rọ̀tù lè Kahf. Kápò náà bá ń sọ o, bó láṣẹ mẹ̀wọ́ tí yóò ṣe kíni, tí yóò gbà, ìyẹn ọ̀rẹ́ Musa tó gbajúmọ̀ dáadáa o, ẹni tán jọ rìnrìn àjò yẹn, bó láṣẹ mẹ̀wọ́ tí yóò gbà. Ó ní fa fíhì áójú hun thalathatun kama.
ففيه أوجه ثلاثة كما.
Fa fíhì áójú hun thalathatun kama.
ففيه أوجه ثلاثة كما.
Qad jaa fi aqwali man taqaddama. Qad jaa fi aqwali man taqaddama.
قد جاء في أقوال من تقدم.
Qad
جاء في أقوال من تقدم.
Àfáà sọ wípé Fàfíhì, ó ní sórí pípé rẹ̀ bá ṣe fún dọ́pútù yẹn, bá ṣe fún lẹ́wọ́ yẹn, ó ní fàfíhì áójùhún sàlàsàtùn, ojú mẹ́ta ní bẹ́ńbẹ́ lọ́nà tá a lè gbà pé tọ́mọ ilé ìṣẹ̀ sọ pé ó lọ́nà kan náà. Ẹ̀yin kẹ́kọ̀ọ́ dáadáa, mójútẹ́kọ̀ọ́ yẹn, wàláhì. Tó o bá mójútó, mo fọlọ́run búra, ó rèrè rẹ̀. Tó o bá sì mójútó náà, ó tún rèrè rẹ̀. Yes, àwa lè jáde láyé lẹ́ni ta, ìyẹn lè kú lọ́la. Àfáà gidi tó lọ sọ́dọ̀ rẹ o. Mọ́ lọ sọ́dọ̀ àwọn àfáà tó ṣe wípé wọ́n kàn fẹ́, wọ́n kàn bá láìfọ́ ẹ jẹ́, èyí kí ó gidi ò ní kọ́. Yes, ó ní ọ̀nà kan ní ọ̀nà lẹ́yìn yìí, kíní kan kò sí kankan mọ́, èyí tó kù àwọn àṣìṣe tó gbajúmọ̀ ní. Ìwọ ọmọ jò, ọmọ kékeré, wọ́n ló ti kéwú dé tó ti ń sọ pé kíní kan àṣìṣe tó gbajúmọ̀ ni. Kéèyàn tó lè sọ pé kíní kan àṣìṣe tó gbajúmọ̀ ni, èyí ó ti ṣèwádìí tí èsì kékeré, torí ó lè rò pé àṣìṣe ni tí èsì ṣe kíní o, tí èsì àṣìṣe. Ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ ń bẹ́ o. Má bẹ́ẹ̀, kò nídìí, má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀, má bẹ́ẹ̀. Bí tó rò pé o fẹ́ sáré dé tó fi ń bẹ̀rùn ẹ̀, o lè ṣubú lọ́nà. Ọlọ́run nìkan ni mọ̀ gbẹ́dà débi tó bá wẹ̀dà dé. Má bẹ́ẹ̀, ká kí ó dáadáa, kò dẹ̀ sí nǹkan kan nu pé kí ó tí mò ń kọ́ yìí o, mo fẹ́ fi jáwọ̀ èèyàn kó mọ̀ pé àníṣe rárá, àníyàn torí tọ́lọ́ nìkan ni kò ní. Olójú mẹ́ta ní bẹ́ńbẹ́, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé kọ̀déjá àfi àkọwálì man taqaddama, bó ṣe wá nínú ọ̀rọ̀ àwọn tó ṣe kí ni o, àwọn tó ti lọ, àwọn àfáà tó ti lọ, àwọn àfáà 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 tí wọ́n ti lọ, gẹ́gẹ́ bó ṣe sọ nínú kí ni o, nínú ọ̀rọ̀ wọn. Yẹn ni pé tó ti pẹ́ ni kìí sò ní ọ̀rọ̀ bò lásìkò wọ́n sì ẹ̀ kéré, ó kéré gan, ó kéré náà. Ó wọ́n jẹ́ mọ́ dákọ̀ àwọn tó ṣe wípé ní sáìdì ọ̀dọ̀ yín o, Khidiru náà gbóyin mọ́ pé wọ́n yín mọ́ dá wọn sì lé fún ọ léèyàn bíi méjì tẹ́kọ̀tà wá fẹ́ sọ Khidiru, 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 wọ́n mọ́ pé wọ́n sítorí pé sáfẹ́ wà nǹkan kan náà tẹ́ fẹ́ lẹ̀ mọ́ pòfẹ́sọ̀ yìí lásán. Bó da ilé tó ṣe ìdá ọmọ yìí, àwọn àfáà rẹ̀ mọ̀ bá wí o, ilé tọmọ yín ṣe ń da, àwọn yóò fi ṣe kí ni òun ò fi lè kọ́ ẹ̀kọ́ náà ni. Yes, wọ́n fi lè kẹ́kọ̀ọ́ ni. Àfáà ní ojú mẹ́ta ní bẹ́ńbẹ́. Ojú alákọ̀ọ́kọ́, ojú alákọ̀ọ́kọ́ sọ wípé kí ni o, fal, ó sọ pé fal kí ni o, fa khadiru, sọ ti yé máa ó lọ́lá kọ̀ọ́kọ́ ní kí ni o, òun ni khadiru bilfathi qabla kí ni, qabla al-kasri, fa khadirun bilfathi qabla al-kasri.
فخادر بالفتح
Fathi qabla al-kasri. Ó ní orí khadiru, eré ìtọ́mọ aláìlẹ́kọ̀ọ́ tó sọ, ó ní khadiru tó ṣe wípé ìbíbà yóò gba kí ni o, fatha, eléyìí yóò gba kí ni o, kasra. Ó ní ìkànnù ń tiẹ̀ wá wá bí wazni, gbọ́ o, wá wá bí wazni kàbìdì nfal taderi, wá wá bí wazni kàbìdì nfal taderi. Naam.
وبوزن كبد فلتدري.
Ó ló dà gẹ́gẹ́ bí tá bá sọ wípé kábídùn, kábídùn, kọ́ bí rún. Ó ló dà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni. Ó lójú alákọ̀ọ́kọ́ nìyẹn, ó lè wà bẹ́ẹ̀ lọ́mọ, ó lè wọ́n ṣe kí ni o, ó lè wá bẹ́ẹ̀. Lẹ́yìn sọ pé wà ba'dahu khad, gbọ́bá wà ba'dahu khadrun bí wazni badirin. Naam.
وبعده خضر بوزن بدر.
Ó ní lẹ́yìn yẹn a tún ní ó tún lè jẹ́ khadru náà, khadrun tẹ́ pé fati ó wà ń bí, sùnkún ó wà ń bí, tó ti yé bá gẹ́gẹ́ bí wàtí wá sọ wípé kí ni o, bádèrún, tó wá sọ pé kí ni o, bádèrún. Ojú ẹlẹ́ẹ̀kejì inú fún ẹ̀yin àfáàtẹ́ kọ́mọ ń kéwù àtọmọ náà, ẹ kù ní kí wa, ẹ ní ṣàdúrà fún apá ṣeun sóyé ọmọ kékeré ni ọ tó ń ṣeun, ó jọjú orí ẹ lọ. Ó lè jẹ́ kí ni o, khadrun, ó tún lè wá bẹ́ẹ̀ náà.
Ó wá ní kí ló wá sọ lẹ́yìn gbà? Wà thalithun khidrun. Ó ti bá wà thalithun khidrun bí wazni jisrin. Sọ yíwa wà thalithun khidrun bí wazni jisri. Ó ti rí wá. Ó ní ẹlẹ́ẹ̀kẹta wá ní kíni o, ó lè wá ní kíni o, khidru náà lórí bí ká sọ pé kíni o, jis, kíni o, jis run. Tó tí bá alákọ̀ọ́kọ́ kábìdún khadirun, ẹlẹ́ẹ̀kejì ńkọ́ khadrun, ẹlẹ́ẹ̀kẹta ńkọ́ khidrun, khidrun, khidrun. Òun wá ló gbajúmọ̀ tí gbogbo ayé mọ́ sí kíni o. Ó lè bá náà àwọn ahadith bí sọ Bukhari, Muslim kan lò ní khadiru, al-khadiru. Ó sì bá ń bò míì tó ṣe wípé òun làfáà ìfi sọ̀rọ̀ pé ọ̀nà mẹ́ta la lè gbà pé ẹyọ kan nìwọ́sẹ̀ tó ń sọ ọmọ kékeré síbẹ̀ ṣe kọ́ ọ̀nà ẹ̀yìn àfáà ta nílé kí ó tọ́ mọ́ ń lọ. Ẹ ṣàánú àwọn ọmọ yẹ kọ́ wọn ní kí ó gidi. Táwọn bá tí wà kí ó débẹ̀ ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ kan mọ̀mọ́ bẹ́ wọ́n ń dójú tì yín o. Àfáà yẹn ò tí ì parí, ó tún wá fi kinní kan kún. Ó ní wà jáàzà fìljà míì mọ́gbọ́ o, wà jáàzà bíljà míì àyù hàlà.
وجاز في الجميع
Àyù hàlà wá ní bí alfakhudna man lahu muhalla.
بألف خذ نظما له محلا.
La bí alfakhudna man lahu muhalla. Ó ní gbogbo bá ṣe wá sọ́tọ̀hún, ó rí pé kò sàlífà tí láàmù bẹ́ẹ̀. Aló lè jẹ́ khadirun, khadrun, khidrun. Tó jẹ́ àfáà yìí sọ wípé tó bá jẹ́ pé sọ́hìbù Musa ló bá ń sọ ni pé kó lè bá mọ̀ pé ó kọ là ń sọ o, ó kọ èèyàn yẹn gangan tó jẹ́ sọ́hìbù ta ni ànábì wa Musa alayhi salatu, pé kìí ṣe lómi, kìí ṣe nǹkan mí o, kìí àwọn sọ̀rọ̀ bóyá nǹkan mí o, ìfẹ́ sọ̀rọ̀ lọ bí àwọn bíbẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹni tó jẹ́ torí sì ló sọ pé rárá o mọ̀ pé túmọ̀ yẹn ìtumọ̀ nǹkan míì nù àníṣẹ́ ẹni tí Musa tọ́jọ́ ṣe kí ni o, tọ́jọ́ ṣèrìn àjò là ń discuss orúkọ rẹ̀. Afáyàn sọ wípé bákan náà wà rí o, o lè fa alif àti kíni sí o, alif àti láàmù sí yẹn, o lè fi kíni sí alif àti láàmù tó fi sọ di márífà ní bí ó ṣe yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ká lò bá wọn tó ti yé yẹn ní pé o lè pè ní kíni al-Khadiru, torí mo rí pé nínú kíní náà Khadiru lọmọ tiẹ̀ kò sì fẹ́ alì náà lè wà ń bẹ́ tó yọ báwọn al-Khadiru, al-Khadru, al-Khidru, mẹ́tẹ̀ẹ̀ta òun ló lè wá. Ní táwọn afárá ti sọ tipẹ́tipẹ́ ni ó gbọ́n sọ pé kí ni kàmọ́ já à kàmọ́ kọ̀dé já à fi àkọwálì mọ́ tàkọ́dàmà, ọ̀rọ̀ tó ti pẹ́. Ṣùgbọ́n ẹ̀yọ́ ọmọ yìí ẹ̀ kàn bẹ́ àwọn ọmọ kéékèèké bóyá tán kàn lọ́mọ wọ àwọn fídíò àkọ́tọ́ ń ṣá àwọn àṣìṣe tó ṣe pé ó gbajúmọ̀, àwọn ọmọ kéékèèké tẹ́kàn lọ́mọ wò lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké bí ẹgbẹ́ yín náà tó ní mọ̀ wípé nǹkan míì ó ju bó ṣe lérò lọ. Ẹ farabalẹ̀, ẹ kí ó dáadáa wá sí ní ìfẹ́ yọmọ mi náà. Ẹ farabalẹ̀ ṣe kí ni kéwú dáadáa, mọ́ kánjú, mọ́ sì kéwú mo fẹ́ mọ́ fi takò àwọn èèyàn ní tó bá rẹni tó bá ṣe tí ò dáa lásìkò ìgbà tó bá tó sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, ó sì sọ pẹ̀lẹ́ kọ̀, mọ́ búyàn, mọ́ sì pé mọ́ sọ̀rọ̀ bó sọ́jú bẹ́ẹ̀ làwọn èèyàn náà tán ní gbọ́ wọn ní gbọ́ o, ṣùgbọ́n sọ tiẹ̀ pẹ̀lẹ́ kọ̀, mọ́ ni kí mo lẹ́kọ̀ọ́ fún olókùú ní gbọ́, sọ tiẹ̀ pẹ̀lú kíni pẹ̀lẹ́ kọ̀, bó bá gbọ́ walillahil hamd, bí ó sì gbọ́ nǹkan òun náà lọ mọ́ sọ ti yé bá wọn. Ṣùgbọ́n kẹ́kọ̀ọ́ pé ní tí ó jò correct yẹn ni pé tó bá sì ti ráwọn tó bá ti sọ mọ́ dá sí i, ànígé irú àwọn nǹkan báyìí irú yín mọ́ dá sí o, mọ́ ṣe kí ni mọ́ dá sí, mọ́ dá sí rárá rárá rárá. Kí ló fẹ́ mọ́ dá sí fún? Kí ló fẹ́ mọ́ dá sí fún? Ijó ló bẹ̀rẹ̀ kéwú náà, bó ló ti kéwú dé níjó sí jò, ọ̀nà yín sì jìn, ọ̀nà yín ṣe kí ni ó sì jìn, ó sì jìn, ó sì jìn, ó jìn gan ni o. Àfáà wa náà mọ́ dá sí o, àfáà yín tó jà rẹ̀ gbé. Ìwọ gbájúmọ́ kí ni kò gbájúmọ́? Gbájúmọ́ kéwú, kéwú rẹ báyìí ni kò gbájúmọ́ kéwú rẹ. Mọ́ sí bẹ̀ mójútó tá a bá kọ dáadáa, mọ́ bẹ̀, mọ́ bẹ̀, ó léwu, mọ́ ṣe kí ni?
Wọ́n bẹ́ẹ̀ torí ọmọ yìí nìsín ó kọ́ ẹ̀sìn bá lè kí ó tó lọ, wọ́n kọ́ ẹ̀sìn bí mi náà. Ọlọ́run sì ẹ̀ lé ẹ̀yin ẹ̀sẹ̀ ẹlẹ́sìn ẹ̀ sì lè kẹ́sìn bá mi. Ọlọ́run ní ṣe yín lẹ́lẹ́sìn o, Ọlọ́run ní ṣe yín lẹ́lẹ́sìn o. La haula illa billahi. So orin yẹn láfi ṣe kíláàsì ti alẹ́ yìí báwọn. So kò jẹ́ bó ṣe lóhun ṣe kí ni, kò jẹ́ bó ṣe lóhun jẹ́. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.